Ọmọ èèyàn ṣe é ráyé lóde. Ìgbà tí ìkòkò bá ń ṣe sukọ̀ sẹ́ni tí gbọ́, tódó bá ń gúnyán láriwo gbalẹ̀ kan gbáko. Fúlàní jí ni pé wọ́n fipá báwọn obìnrin wá lò pọ̀, wọ́n gba ransom, kò sẹ́ni tó sọ̀rọ̀. Olóyè Sunday Adéyẹmọ ó gbé ìgbésẹ̀ akin, ariwo gbalẹ̀ gboko. Máàmù o, ó léwu o. Sunday Ìgbòho ti dégún ẹja. Ẹ má dán wò, ẹ bá dán wò yọ dán tán. Ẹ má gbìyànjú ẹ. Ẹran bí òrẹ̀ kọ́, ẹ mú ẹ kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣẹran bí òrẹ̀. Ẹ mú ẹ dé, kì í ṣe bíi tó ń ṣe Ọlọ́run. Ẹ yé halẹ̀, ẹ yé dún màwúrú màwúrú. Kíní bẹ nígbó tí ń dún màwúrú màwúrú gan, bí ó panijẹ kó panijẹ, bí ó panijẹ kó yé dún màwúrú màwúrú òsì kan kálé. Ò lè fọwọ́ lẹ́rán. Ṣèyí Mákindé, kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Bí wọ́n bá ti dúnkokò, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Ta ní jẹ́ Inspector General of Police nílẹ̀ wa ní àyín? Kò tó bẹ́ẹ̀. Tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wa. Ó ti níye ọdún, ó ti níye oṣù tá a ti ń pariwo pé àwọn Fúlàní darandaran ń jínigbé, wọ́n fìyà jẹ wá, wọ́n fẹ́ràn jẹ kó wọ́n bá àwọn obìnrin wa láṣepọ̀, wọ́n gba ránsọ̀mù lọ́wọ́ wa. Ẹnìkankan nu yóò dún pínpín o. Sẹ́ni á sùn dọ̀bẹ́ ká sùn kalẹ̀ bíi màlúù tí wọ́n fẹ́ dún lọ́rùn, ká sì máa wò ká má lè takótó ni. Èrò ìjọba wo la ní ní Nàìjíríà? Ìjọba tó jẹ́ pé ẹ̀mí èèyàn ọjọ́ lójú, ẹ̀mí màlúù ọjọ́ wọn lójú jẹ̀mí èèyàn lọ. Irú ìjọba wo la ń ṣe? Irú àwọn èèyàn wo ní ṣèjọba lé wa lórí tó jẹ́ pé ẹ̀mí èèyàn ò ní nǹkan kan lójú wọn, ẹ̀mí ẹranko ní kún wọn lójú jọjọ? Tẹ́mi pé la pè pa o. Ṣèyí Mákindé, ṣé ò ráyè lóde náà? Kárí ayé aṣọ oníṣúgà, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún tó bá bọ́yadé gbogbo ọlọ́yà ló kó nípa pámọ́ra. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, ẹ̀yin náà ti gbọ́ bí mo ṣe gbọ́ náà lẹ ṣe gbọ́. Wọ́n ní wọ́n ń wá olóyè Sunday Igboho. Ta ló kéde rẹ̀? Wọ́n tẹ̀dí wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Mo ní àwàdà lọ́gbọ́dọ̀ jẹ́, àwàdà akọ́sí ni. Kọ̀pẹ́ náà ni mo rí lórí Twitter handle kan wípé wọ́n ní Inspector General of Police ó ní wọ́n arrest Sunday Igboho. Ìgbàlà pa ẹnìkan ìpàwọ́. Ẹni tẹ́ ẹ fẹ́ alẹ̀ mọ́ ọ̀bẹ̀rù, ẹni tẹ́ ẹ fẹ́ alẹ̀ mọ́, tẹ́ ẹ fẹ́ dún mọ̀wòrò mọ̀wòrò mọ́ ọ̀rìn níṣẹ́. Ìjà yìí kì í ṣe ti Sunday Igboho nìkan mọ́, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Bẹ́ẹ̀ bá wá dìde báyìí, èmi Àkàndá ò ní sọ nǹkan kan pa Yorùbá mọ́, wọ́n mèsì ọ́nu. Ìbẹ̀rù gbójó mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé bẹ́ẹ̀ èèyàn bá dálẹ̀ sí ni Yorùbá fà sẹ́yìn. Bẹ́ẹ̀ bá fà sẹ́yìn lórí ti Sunday Igboho yìí, Ọlọ́run jẹ́ tó rá láàánú mọ́ o. Blood.
Ibo ni ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wà láti ẹjọ́ yìí tí àwọn Fúlàní ń pa wá, tí wọ́n ń jí wá gbé, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wa? Ṣé Inspector General Police lọ sírìn àjò ní àbósùn? Kí ni ń ṣe Ango Abdullahi ọ̀la? Ṣé network kọ́ lábẹ́ báyìí? Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ náà ló kọ́ mi. Ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wa, àrí àsìkò kan fi tàfàlà. No time to waste time, no time to waste time, no time to delay time, no time to check time, no time to waste time. Àrí àsìkò kankan fi ṣòfò. Àwọn kí ni àwọn nǹkan tá a fẹ́ bára wa sọ lónìí? Bóyá ìjẹta àbíjẹrin náà ni mo wá sórí afẹ́fẹ́ báyìí nípa ultimatum tí olóyè Sunday Igboho fún wọn ní Ìgàngàn, tó fún àwọn Fúlàní darandaran ní Ìgàngàn. Mo dẹ̀ sọ gbólóhùn kan lọ́jọ́ náà, mo ní a kì í ta lẹni náà tí ń dá Sunday Igboho lẹ́bi pé kò yẹ kó gbé ìgbésẹ̀ tó gbé. Bóyá tí àwọn ajínigbé yìí bá gbé kan nu mọ̀lẹ́bí rẹ̀, bóyá tí wọ́n bá ṣe ìkànnú àwọn ọmọ rẹ̀ ní sùdá, bóyá ká ní wọ́n ti jíwọ́ gan gbé, wọ́n ti béèrè ransom lọ́wọ́ àwọn ẹbí rẹ̀, wọn ò rí san ni, ò bá ti mọ nǹkan tá à ń sọ nípa rẹ̀. Ẹ kí ló fa sábàbí? Kí ló mú Sunday Igboho gan lọ sí Ìgàngàn? Oríṣiríṣi ìwà ìjínigbé, ìwà ìlọ́nilọ́wọ́gbà ló ti wáyé láti ọ̀dọ̀ àwọn Fúlàní darandaran. Àwọn kan sọ wípé wọ́n ṣe Fúlàní Nàìjíríà, then ibo ni wọ́n ti wá? Wọ́n ní àwọn foreign Fúlàní ni. Ajẹ́pà níjọba nìyẹn. Ńgbà tí ẹnìkankan ò bá ti lè jáde síta gẹ́gẹ́ bí ìjọba láti dènà ọ̀nà tí wọ́n ń gbà wọlé àti láti wàgbó dẹ́kun fún wọn wípé kí wọ́n má ṣe nǹkan tí wọ́n ṣe dẹ́, ó dùn mọ́jọba tí ń bẹ lóde nínú nìyẹn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n pa dókítà kan, Dr. Abọ́rọ̀dé. Yà, Dr. Abọ́rọ̀dé. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn èèyàn ṣe, dókítà yìí ó ti pẹ́ lókè òkun níbi tó ti ń ṣiṣẹ́ ajé. Ó wá wò wípé ilé làbọ̀ sinmi oko, àwọn nǹkan tí mo kọ́, àwọn ẹ̀kọ́ tí mo kọ́, àwọn ìmọ̀ tí mo mọ̀, owó tí mo ní, mo fẹ́ lọ fi túnlẹ̀ bàbá mi ṣe. Ó padà sílùú ẹ̀ ní Bàràpá. Ó fi owó yìí dáko rẹpẹtẹ níbi tó ti gba àwọn èèyàn ṣiṣẹ́, tí wọ́n ń jẹ, tí wọ́n mu, tí wọ́n mú lọ léfẹ́ bí wọn. Àwọn Fúlàní darandaran sì fi ẹran jẹ oko. Ó sì wá wo wípé kó wọ́n má ṣe ìdájọ́ sọ́wọ́ ara wọn, ó gbẹ́jọ́ lọ sí ọ̀dọ̀ Sẹ́ríkì Fúlàní. Ẹ dákun, torí kí la ṣe lọ́ba nílùú? Torí kí la ṣe ní olórí ẹ̀yà ní àwọn ìlú kọ̀ọ̀kan? Torí tí nǹkan bá ṣẹlẹ̀, ká lè rí ẹni. Yorùbá lábẹ́rẹ́ tó bá ti lókun dì kì í sọnù, ká lè rẹ́ni tá a fọ̀rọ̀ lọ. Ó lọ sọ́dọ̀ àwọn Sẹ́ríkì Fúlàní. Ìdí tó lóye Sunday Igboho fi lọ tààrà sọ́dọ̀ Sẹ́ríkì Fúlàní Gàngàn nìyí. Wọ́n lọ sọ́dọ̀ àwọn, ó lọ sọ́dọ̀ Sẹ́ríkì Fúlàní. Could you believe? Wọ́n dẹ̀ mú máàlù yìí, Dr. Abọ́rọ̀dé, wọ́n dẹ̀ dé lókun, wọ́n dẹ̀ ṣapa síwájú ilé Sẹ́ríkì Fúlàní mbẹ̀. Ẹ̀yin náà kọ́ ha then ajẹ́ pé kéèyàn kọ́kọ́ fa abẹ́rẹ́ gún rẹ̀ wò, kó rí bó ṣe rí lára kó tó fi gbọ́mọ làkejì. Ó yẹ kémi àtẹ̀yìn ká fojú inú wò ó pé tó bá jẹ́ èmi, tó bá jẹ́ ẹ̀yin, tàbí tó bá jẹ́ ìran wa ni wọ́n ṣe bẹ́ẹ̀ sí, sáà ní gbarata, sáà ní gbarata. Ìdí nìyí tó lóye Sunday Igboho tí wọ́n fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé, tí wọ́n fún wọn ní ultimatum. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ní í ṣe kì í jẹ́ ká mọjọ́ tí àbíkú ọ̀padà kú wọn. Ọ̀rọ̀ lásán ni jàre, kò lè wá, kì í ṣe bíi tolóyè Sunday Igboho. Yes, kọ́mọ̀ sọ bẹ́ẹ̀, ó dájú kó sọ ó máa múṣẹ, ó ń bọ̀. Níbẹ̀ ni wọ́n ti rí oríṣiríṣi àwọn nǹkan abàmì ń bẹ̀. À ń tẹ́ bá wo ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran dáadáa, ẹ ti rí pé kì í ṣòní, kì í ṣàná tí wọ́n ti ń pa àwọn èèyàn. Àwọn èèyàn tí pàṣán àwọn Fúlàní ajínigbé, àṣekúpani, àfipábáwọn obìnrin lò pọ̀ yìí tó gbómọ́jù, Ìbàràpá, Òkè Ògùn ni. Fẹ́ni tó bá ti ń bá àwọn ìtàn yẹn bọ̀ lọ́dún bíi 8, 9, 10 sẹ́yìn, ẹ máa rí wípé àwọn side yẹn òun náà ni wọ́n ń jìyà lọ́wọ́ àwọn Fúlàní yìí. Níbẹ̀ náà ni olóyè Sunday Adéyẹmọ ló ti wá. Gbogbo wa ń pe Sunday Igboho, ọmọ ìlú Ìgbòho gangan ni, apá Òkè Ògùn náà ni gbogbo ẹ̀. Yorùbá sì ní ilé òní múná kí baálé ilé ó sùn kàkà. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kú ẹ̀ ò pé ọjọ́ kú rẹ ti pé, ìwọ ló ń yẹ. Now, lára ọṣẹ́ tí àwọn Fúlàní ṣe, òun náà ni ọ̀rọ̀ tí daddy wa kan sọ wípé àwọn Fúlàní yìí, wọ́n ti ṣe ọṣẹ́ hàn àwọn rí, ṣùgbọ́n bóyá àwọn jẹ́ Ajagunfẹ̀yìntì. Yes, mi ní tujú bẹ́ẹ̀ lọ, bóyá wọ́n jẹ́ ajagunfẹ̀yìntì, wọ́n ní àwọn nǹkan ìjà olóró lọ́wọ́ tí wọ́n ní license fún. Ìgbà táwọn Fúlàní ti ń jẹ oko àyíká wọn, ìjọ tí wọ́n dán wọn wò, wọ́n ní Fúlàní yìí tó ń da ẹran bọ̀ yìí, ó gbé AK-47 kọ́ èjìká, ó ti àwọn màálù rẹ̀ síwájú láti wá jẹ oko àwọn. Níbi táwọn gọ sí, àwọn rí àwọn wo eléyìí tó sanra dáadáa nínú àwọn abo màálù tó tì síwájú, àwọn kìbọn bọ̀ kan lára, ọta gẹ́gẹ́, ó ṣubú. Wọ́n ní arákùnrin èṣù fẹ́ ṣe é, ìbọn tó gbé sí apá ọ̀tún, ó dá padà sọ́wọ́ òsì ní ìmúra pé òun náà ó retaliate. Wọ́n ní àwọn ti wo microscope tó wà lójú, tó wà lórí ìbọn àwọn, àwọn ti sùn dáadáa. Release táwọn bá kọ́kọ́ release, àwọn ó release ìbọn, àwọn ó já ìbọn tí ń bẹ léjìká ìbọn ẹlẹ́ẹ̀kejì káwọn tó release ẹ̀ fóun gangan. Ṣùgbọ́n bóyá ẹ̀mí tí ń bá sọ̀rọ̀ ńlọ́jẹ́ kó tètè ronú pìwàdà pìwàdà, ó dá ìbọn padà síbi tó ti gbébọn, ó dàbọn padà síbi tó ti gbébọn. Àwọn náà wá ṣẹ́ra ró. Wọ́n ní láti ìgbà náà wọn ò fi ọ̀dọ̀ àwọn lẹ̀. Inú ilé àwọn táwọn kọ́, everyday ni wọ́n wá bẹ̀. Àwọn ọ̀dẹ̀ yìnbọn báyàn, ṣùgbọ́n àwọn ò wo màálùú tó sodó ń bẹ̀, àwọn ò kìbọn bọ̀ lábonú. Lẹ́yìn ẹ̀, òun náà ni àwọn Fúlàní darandaran yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní threaten àwọn alámúlégbé àwọn, débi pé wọ́n ṣá wọn kan yànnàyànnà. Àwọn láti lọ sí police station láti lọ fẹjọ́ sùn. Àwọn dúró nídúró wípé eléyìí tí àwọn mú yìí, àwọn gbọ́dọ̀ sí dẹ́wọ̀n níṣá. Nígbà táwọn dé police station, wọ́n ní kò pẹ́ ní Fúlàní kan dé pẹ̀lú gíní blue tó ta pampa pẹ̀lú ẹ̀gẹ́. Ó wo àwọn níwò níwò ẹ̀gbin lórí ibi táwọn jókòó sí. Bẹ́ẹ̀ lọ wọlé tọ̀ DPO lọ. Gbà tó jáde padà, ó wà àwọn níwò ẹ̀gàn, àwọn ò ránṣẹ́. DPO jáde láti wá bẹ̀ àwọn pé káwọn má bínú, àwọn ò bínú, ṣùgbọ́n eléyìí táwọn mú e, àwọn fẹ́ kẹ́ charge ẹ̀ sí kóòtù, ẹ̀ gbọ́dọ̀ gbá bail ẹ̀ ṣebí torí pé àwọn lágbára ni. Tó bá jẹ́ pé mi àti tá lẹ́nìkan ni, kò sí nǹkan tá a ṣe. Bí DPO ṣe bẹ̀ wá, inú owó tiẹ̀ tó dùn ni pé à ṣe bí DPO tiẹ̀ bẹ̀ wá, bí ọ̀bá bẹ̀ wá ńkọ́, ká máa bẹ́yẹ èyí lọlé ná. Àwọn dúró síbẹ̀. Gbà táwọn ń lọlé, àwọn bá olórí àwọn Fúlàní ń lábẹ́ igi níta níwájú station. Ó wà wọ́n ní wò tìkàtẹ̀gbin. Àwọn lọ. Látìgbà náà ni wọ́n ti ń dọdẹ àwọn, ṣùgbọ́n àwọn increase security tí ń bẹ nílé àwọn lélẹ̀ tó cost àwọn, tí ò cost àwọn less than ₦200,000 per month láti san salary fún wọn àti láti sanwó gbogbo nǹkan ìjà táwọn ń lò. Now, ẹni tó nífọ̀n tó lè kan nánu káwá léèyàn lásán ni, yóò ti dẹni àkọlẹ̀bò, yóò ti dẹni ìgbàgbé tipẹ́. Gbogbo eléyìí àfihàn ṣe ìjẹ́rìísí ọṣẹ́ àti ìwà láabi tí àwọn Fúlàní ti hù. Wọ́n pe abúlé kan, wọ́n pe abúlé kan ní, kí lorúkọ abúlé yìí o? Wọ́n pè ní Agbọ́n Òdòdó. Yes, Agbọ́n Òdòdó. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Àwọn sọ́jà tí wọ́n lé ní 10, wọ́n mú àwọn Fúlàní darandaran lọ sínú ìlú yìí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na àwọn èèyàn tí ń bẹ nínú ìlú pé torí pé wọ́n lé àwọn Fúlàní jáde ní December ọdún tó kọjá lọ. Àwọn Fúlàní tán lé jáde, kí ni wọ́n ṣe? Wọ́n pa geography teacher kan àtàwọn student méjì ní community high school Ìbẹ̀kú ni wọ́n ti pa wọ́n níjọba ìbílẹ̀ Yewa ní ìpínlẹ̀ Ògùn. Ìdí nìyí táwọn ọ̀dọ́ ìlú pẹ̀lú àwọn èèyàn tí ń bẹ nílùú tí wọ́n fi protest pé àwọn ò fẹ́ Fúlàní nílùú àwọn mọ́. Wọ́n tẹ̀lé wọn jáde ní December ọdún tó lọ. Nínú January tá a wà yìí, àwọn sọ́jà dẹ̀ tẹ̀lé wọn lọ sínú ìlú yìí. Wọ́n dẹ̀ ń lu gbogbo àwọn tó wà lùgbé ẹ̀yìn lé àwọn Fúlàní darandaran jáde, ta ló bí? Now, máa nǹkan tó sọ̀rọ̀, kí lorúkọ ẹ̀ náà o? Ẹ má bínú, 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 ẹ má bínú o. Mr Gabriel Molero, ó ní àwọn ń bọ̀ láti ibi ìnáwó nílùú òdì kejì. Ẹ̀gbọ́n òun wá pé òun pé káwọn má ti wálé o, wàhálà kan ṣẹlẹ̀ lọ́wọ́. Meanwhile, wọ́n ti wà lórí bike already, wọ́n ti súnmọ́lé.
Àwọn láti wá dúró sí páàkì àwọn ọlọ́kadà. Bí àwọn Fúlàní pẹ̀lú àwọn sọ́jà yìí, wọ́n ti lu àwọn tí wọ́n fẹ́ lù tán náà lù. Bí wọ́n ṣe ń bọ̀ nìyẹn. Ó ní àwọn wá àwọn rúra àwọn márùn èrò. Àwọn Fúlàní yẹn dẹ̀ tọ́ka wọn pé àwọn wà lára àwọn táwọn lé wọn kúrò nínú ìlú. Ẹ pé kí làwọn sọ́jà yìí ṣe? Wọ́n nà wọ́n níbi kíkú bíi yíyè. And kó tó di pé wọ́n nà wọ́n, Mr Gabriel Múléró, wọ́n sọ fáwọn sọ́jà ìdí tí àwọn fi lé àwọn Fúlàní kúrò nínú ìlú àwọn, pé wọ́n pa tíjà, wọ́n pa student méjì. Ìyẹn ò wọnú etí àwọn sọ́jà o. Ntọ́wọ̀ wọ́n létí ni pé wọ́n lé Fúlàní darandaran kúrò nínú ìlú. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbìyànjú gbéra wa léèrè pé kí ni interest gọ́fìmẹ̀ntì tó fi dàbí ẹni pé àwọn tí ń sin màálùú, because business tiwọn ni màálùú sísìn. Ìyẹn ò kan èmi, ìyẹn ò kan ẹ̀yin. Gbogbo ala ní business tá a jọ ń ṣe. Owó kì í fún òwò lọ́rùn ní Yorùbá wí. Wáyé tí business ẹnìkan tí gọ́ọ̀mẹ̀ntì máa ní interest nínú ẹ̀, láì ṣe epo rọ̀bì, láì ṣe góòlù? Àwọn tí ń da màálùú lásán tó yẹ pé ó ní iye tí wọ́n ń tà á fáwọn tó fẹ́ rà lọ́wọ́ wọn, bóyá àwọn tí wọ́n ń pa á tà ni, bóyá àwọn tó fẹ́ fi ṣènáwó ni, bóyá àwọn tó fẹ́ sìn ni, wọ́n dẹ̀ ń jèrè gọbọi lórí ẹ̀. Wọn ò dẹ̀rẹ̀ míì tí owó kankan sápò gọ́ọ̀mẹ̀ntì. Wáyé tí gọ́ọ̀mẹ̀ntì ní interest nínú wọn ju àwọn èèyàn ẹlẹ́ran ara lọ? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ìbéèrè kejì, kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí ẹran dà? Dọ̀sí mi pé kò sí koríko lókè ọya. Tẹ bá wá wò dáadáa, máa rí i pé kíní yẹn wà rampage láti 2015 tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ti dórí àlééfà. Ìyẹn náà ló ń ṣe àwa ní kàyéfì pé kí ló dé tíjọba ò fi rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ Fúlàní darandaran. Wọn kì í fẹ́ kẹ́ dárúkọ Fúlàní darandaran. Wọn bá àmọ́ ṣe ń lọ́sẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan fẹ́ ni pé kásá máa ń rún mọ́ra èso ònú ẹ̀ kú. Wọ́n ń pa wá díẹ̀ díẹ̀, ẹni karùn-ún mọ́ra. Ìgbà òjò ń lọ, ẹgbẹ̀rún lọ, ẹni ká dìse ìjòkó le dìgbà wo? Ìgbà wo la tó fẹ́ pantí ń bẹ nínú ẹ̀? Ó dìgbà tán bá pa wá tán kọ̀ọ̀kan. Gbogbo ara jákọ́sì nílé gbarú ẹ̀ kéegun ọwọlé kájọ́ mọ́ gbo. Bàbá ń tanra wa ló kù o, kò lè ṣeé ṣe o. Ìdí nìyí tó lóye Sunday Igboho pẹ̀lú àwọn ikọ̀ kan tí wọ́n fi lọ sí Ìgàngàn. Dídé tí wọ́n dé Ìgàngàn, wọn ò bẹ́ nìkankan jà, wọn ò yìnbọn sẹ́nì kankan. Ohun tí wọ́n sọ ni wípé kí wọ́n ó wá àwọn tí ń jìyàn gbé jáde. Bí wọn ò bá wá lè wá wọn jáde, àwọn tí ń pààyàn, àwọn tó pa Dr. Abọ́rọ̀dé, kí wọ́n jáde kúrò nílùú Gàngàn kán máa lọ. Wokowoko ọ̀yẹ́ kó kúlẹ̀ àlè bọ́n bá lé ní níbìkan, èèyàn dẹ̀ kọrí sínú ìlú ẹ̀. Ṣé bí kálukú wọn ló nílùú? Ṣé dandan ni kí wọ́n kúlẹ̀ Yorùbá ni? Ìyẹn ló jẹ́ kàyéfì ńgbà tá a gbọ́rọ̀ àwọn Arewa Consultative Forum àti ààrẹ ẹgbẹ́ Miyetti Allah, kí ló kọ ẹ̀nà bóyè Bello Bọ̀dẹ́jọ́ àbí Bọ́dẹjọ́ sí ni, kò lè jẹ́ Bọ́dẹjọ́, Bọ̀dẹ́jọ́ ni. Ó ní nígbà tí Akéré Governor Rotimi Akérédolú tó náà issue ultimatum pé kí àwọn Fúlàní darandaran kí wọ́n kúrò nínú igbó ìpínlẹ̀ Ondo pátápátá. Èmi rò wípé Rotimi Akérédolú nìkan kọ́ lè kó issue irú statement bẹ́ẹ̀. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ni ọ̀nbọ̀ ọ̀nbọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Ìran Yorùbá ti accommodate gbogbo ẹ̀yà tó kù láti ilẹ̀. Àbẹ́nì kankan jà, sùúrù sùúrù náà la mú títí last year tán fi ń pa lógúnlógún, tán ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí ń jí wá gbé bó ṣe wù wọ́n, tán ń gba ransom, tá à ń dáwó fẹ́ bí fara láti gbà wọ́n padà. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá làwárò wípé yẹ kó gbẹ́rù gbèsè bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí òṣèlú tó ti kó sí wọn lọ́pọlọ, they will never do that. Now, in tó bá mú Arewa Consultative Forum tí wọ́n lè máa threaten Yorùbá, tí wọ́n lè máa sọ fún wa wípé ibi gbogbo nílé ọ̀wọ̀ lọ́dọ̀ àwọn, then olóyè Sunday Igboho, ojú ọ̀nà ló wà. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn Miyetti Allah, ó ní Governor Rotimi Akérédolú kò ní ẹ̀tọ́ láti lé àwọn jáde kúrò níbì kankan.
Torí pé gbogbo ilẹ̀ tí ń bẹ ní Nàìjíríà tí Haúsá Fúlàní ni. Ó ní all land belongs to Fúlàní. Akérédolú has no right to send us away. Ẹ̀dó ṣẹlẹ̀ Fúlàní náà lòǹdó, ṣẹlẹ̀ Fúlàní Ìbàdàn, ṣẹlẹ̀ Fúlàní ní Ìbàràpá. Tó ó ní àwọn Fúlàní ò lè kúrò nínú pápá, wọ́n mọ̀ fẹ́ràn jẹ́ kó wọn lọ ni. Ó ní let him know this: no problem in this country, no person in this country can push us out of the forest. Ó láwọn ò ní the special permission láti settle sí ìlú tó bá wu àwọn. Wọ́n ní àpẹ̀lú ìgbésẹ̀ tá à ń gbé yìí, tá à ń frustrate àwọn èèyàn wọn, tá à ń sọ pé kí wọ́n kúrò nínú ìlú kan, tá à ń threaten wọn wípé àwọn náà máa dá. Number one, ó kọ́kọ́ ní kí federal government kí wọ́n ban Àmọ̀tẹ́kùn. Lẹ́yìn ẹ̀, àwọn máa wá dá abúlé sí gbogbo ìlú tí ń bẹ jákèjádò Nàìjíríà, tó fi jẹ́ wípé àwọn èèyàn àwọn lè shift síbẹ̀, ẹnìkan kò ní lẹ́tọ̀ọ́ láì sọ pé òun fẹ́ lé wọn kúrò nínú ìlú àwọn mọ́. Ẹ dákun, orí ilẹ̀ gboná fẹ́ kó abúlé ọ̀hún sí? Ṣé láàrin àwọn ìlú wa náà ni? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba, ẹ̀yin olórí, ẹ̀yin olórí òṣèlú, ẹ̀yin tá a pè lásìwájú ìlú, ẹ̀yin tá a pè lólóyè, bẹ́ẹ̀ bá lajú kalẹ̀ tírú èyí bá fi ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó ọba tó jẹ tìlú tó olóko o, ọ̀dọ̀ yín là ń padà bọ̀ o. Eléyìí tá a jọ tẹsẹ̀ bọ̀ yìí, ibi tí bájọ ń gbé wá rè ni o. Nǹkan ìwúrí ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ nílẹ̀ Yorùbá òun náà ni wọ́n ti ń dìde àtìlẹ́yìn fún olóyè Sunday Igboho. Bá ṣe fẹ́ nìyẹn, ká mọ increase sí ni. Gbogbo àwọn bàbá wa kí wọ́n jáde síta láti ṣe àtìlẹ́yìn tó gbópọn, because ẹnìkan tá a rí tó jáde nìyí lórúkọ ọ̀ràn Yorùbá. Ẹ̀kọ́ lẹ̀, olóyè Sunday Igboho ní interest nínú politics, kò ní lọ́kàn láti jẹ governor, kò fẹ́ jẹ senator, kò fẹ́ lọ sí House of Rep, kò sí nǹkan tó kàn án. Ṣùgbọ́n kílẹ̀ Yorùbá wà ní àlàáfíà ní tó gbé lọ́wọ́ nu, ó sì ṣetán láti fira rẹ̀ jìn. Kò gbọ́ kílẹ̀ oṣù láìláà. Bọ́ bá jẹ́ eléyìí ni yóò bá lọ, yóò lọ tọkàntọkàn. Meanwhile, kò níbi tí ń lọ, yóò kó wa jẹ̀pẹ́. Èmi á máa ṣàdúrà kan fún pé ọmọ yìí jábọ́ lẹ́yìn alákẹ́dùn, Ọlọ́run ní já jábọ́ lẹ́yìn rẹ̀. Eléyìí tá a jọ tẹsẹ̀ bọ̀ yìí, a jọ tẹsẹ̀ bọ̀ dáadáa ni. Ẹ wá wò ó, wọ́n issue statement. Engineer Ṣèyí Mákindé ó ń sọ fún commissioner of police wípé anybody tó bá ti ṣerú nǹkan tó ń ṣe yẹn, kàn arrest ẹni, kàn fojú ẹ̀ wínú òfin ni. Ẹ bá ń wí fún Ṣèyí Mákindé wípé kó yá kó sẹ́nu padà, kó jẹ́ àwàdà. Olórí gidi ò kì í ṣe bẹ́ẹ̀. Ojúṣe tiwọn ní Sunday Igboho ń gbà ṣe yẹn. Yes, ojúṣe tiwọn, because àwọn wà ní government house, wọ́n ń jókòó sí government office, wọ́n mọ nǹkan tí àwa afárá rọ́ nílùú. Ìgbà táwọn ò gbé ìgbésẹ̀ lólóyè Sunday Igboho gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn èèyàn kan torí pé wọn ò lè gbà mọ́ra mọ́. Ẹ má gbàgbé pé ìbínú mẹ̀kúnnù lọ́ọ́ pọ̀ ju o. Bẹ́ẹ̀ bá yàn wá jẹ fógún ọdún, alẹ́ mọ́ sọ̀rọ̀. Ìjọ kan tá a bá ti yarí ẹ̀ ní rí wa mùsùlùkùn mọ́ o. Now, kí ló yẹ kí ẹnjìnìá Ṣèyí Mákindé ó ṣe? Ọ̀wù àìmọye àwọn governor lókè ọya nílẹ̀ Yíbò, wọn a máa jókòó àjọsọyé pọ̀ pẹ̀lú àwọn adàlúrú, pẹ̀lú àwọn terrorist, pẹ̀lú àwọn Boko Haram. Then ẹ pé olóyè Sunday Igboho nítùbínùbí, ẹ bá sọ̀rọ̀ àlàáfíà. Yes, ẹ bá sọ̀rọ̀ àlàáfíà, ẹ pẹ̀tù sí lọ́kàn, ẹ jẹ́ kó yẹ wípé ẹ máa gbé ìgbésẹ̀ lórí complain ẹ̀. Kò sọ pé òun fẹ́ gbowó ń bì kankan, kò sọ pé òun fẹ́ joyè ń bì kankan. N tó ń fẹ́ ni wípé kálàáfíà wà nílẹ̀ Yorùbá, and this is the high time. Gbogbo àwọn ẹgbẹ́ tá a la dá sílẹ̀ gbogbo, èmi ń sọ, mo sì ń tẹnu mọ́, ẹ jẹ́ á kó wọn papọ̀. Ẹ jẹ́ kí OPC, gbogbo OPC faction tó wà, ẹ̀yin lágbájá ní ọ̀dà, tàmẹ̀dùn ní ọ̀dà, ẹ jẹ́ á para wa pọ̀ sójú kan. Kí Àgbẹ̀kọ̀yà kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú OPC.
Àsìkò ní láti dáàbò bo lẹ̀ wa. Mò ń gbọ́rọ̀ security agent kan níjẹta, àbí mo wo fídíò ẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé láwọn ibìkan ní Ìbàràpá, àwọn kan wà ńbẹ̀, adàlúrú ni wọ́n, aṣọ sọ́jà ni wọ́n wọ̀ sọ́rùn. Ó ní wọ́n lé ní 10, wọ́n wá pẹ̀lú AK-47, pẹ̀lú àwọn ọta gidi. AK-47 tán kó wá kì í sàlòkù bí tàwọn sọ́jà wa o. AK-47 tuntun àyànrán, wọ́n dẹ̀ wọṣọ sọ́jà, wọ́n dẹ̀ confirm ẹ̀ pé Boko Haram làwọn nílẹ̀ Yorùbá. Ṣẹ́ẹ̀tún ní akáwọ́ gbéra náà ni? Ṣẹ́ẹ̀ ní ká máa wòran náà ni? Dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè yìí, bọ́ bá jábọ́ kò ní bímọ rí o. Ìtọ́ yẹ kó rí Ṣèyí Mákindé ó ṣe, because federal government ò ní ẹ̀tọ́ láti dúnkokò mọ́ Sunday Igboho. Kò yìnbọn síyàn, ọ̀rọ̀ ẹnu ni. Ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn látòkè ọya, ọ̀dọ́ ni àbágbà ni wọ́n ń sọ̀rọ̀ tó lè tú ìlú ká sí wa lórí national television, àti wo oríṣiríṣi ẹ̀ lórí tẹlifíṣàn káàkiri, tẹ́nìkan kan ọ̀dẹ̀ torí ẹ̀ kó mú wọn rí. Àti rẹ̀ tó pè wá lọ́bọ, àti rẹ̀ tó ní dìdìrìn ní wá. Ìran Yorùbá ò torí ẹ̀ kájà. Ńgbà tá a bá ti wá mú yàn torí ẹ̀, ẹ jẹ́ kí Sunday Igboho ọmọ rìn kọ́ máa yan falala o, because bóyá wọn ò mọ̀, ẹ jẹ́ á sọ fún wọn. Ẹni ìgbésẹ̀, ẹni ìgbésẹ̀, Àkàndá, mo tún repeat, ẹni ìgbésẹ̀ láti mú Sunday Igboho, ó máa dá wàhálà alẹ̀. Ṣe rántí wẹ́ẹ̀tì ẹ̀? Ọlọ́run ò ní járógun o. And majority àwọn tí ń sọ̀rọ̀ nínú àwọn Haúsá Fúlàní, ọkàn mi sọ fún wọn wípé ọmọ èké ni wọ́n. Yes, ọmọ èké ni wọ́n. Wọn ọmọ tó ṣẹlẹ̀ lásìkò ogun wẹ́ẹ̀tì ẹ̀. Bákan náà, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ogun Àgbẹ̀kọ̀yà. Ẹni ọba mọ̀ kó pè wọ́n ṣàkíyèsí, kó sọ fún wọn. Ẹ fi Sunday Igboho lẹ̀, ẹ pè é. Ẹnjìnà Ṣèyí Mákindé mọ̀ ń bá wí o. Ẹ pè é, ẹ bá sọ̀rọ̀ nítùgbẹ́nùbí, then ẹ wá pe Inspector General Police kó tó di pé máa pe Sunday Igboho. Ẹ jẹ́ kí Inspector General Police àti federal government ọmọ wípé ẹ máa yanjú ẹ̀ lábẹ́lé. Ẹ jẹ́ kán mọ̀ wípé ọ̀rọ̀ abẹ́lé ni, kì í sọ̀rọ̀ ta, ọ̀rọ̀ tá a máa yanjú nu pálọ̀ wa ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́gẹ̀, tẹ́ ẹ bá ní abágbára yín ṣe tó lẹ́sẹ̀ lò ó, àwa náà ò ní bínú. Ibi tá a ti ń dúró dè yín ń bọ̀. Kọ̀ọ̀kan dandan kẹ́ ẹ ṣe gómìnà ẹlẹ́ẹ̀kejì, ẹ ti ṣẹyọ kan tó wù yín láti ṣe. Àwọn ọ̀dẹ̀ sọ pé dandan ni kẹ́ ẹ ṣe ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ibi tá a ti ń dúró dè yín ó ń bọ̀. Nípa ọ̀rọ̀ àwọn tí Fúlàní darandaran, ntí èmi Àkàndá ní sọ ni pé ojúlalá kan fi sọ́rí o, àtèmi àtẹ̀yìn, ojúlalá kan fi sọ́rí. Mo sọ gbọ́dọ̀ nǹkan lẹ́ẹ̀kan, mo ní láti ìgbà tí ajagun fẹ̀yìntì Muhammadu Buhari ti dórí àlééfà ní 2015, òun ló dàbí ẹni pé ìyí àwọn Fúlàní darandaran ràn bọ̀n. Now gọ́ọ̀mẹ̀ntì ní wọn ń ṣe Fúlàní ilẹ̀ wa, because Bello Bodejo ó ní aṣọ pé àwọn Fúlàní ń gba ransom. Ó ní kí ni Fúlàní tó wà nínú gbó fẹ́ fi 5 million, 10 million, ₦20 million sí, which is very very true. Ṣùgbọ́n àwọn tí ń jìyàn gbé yìí, àwọn ọ̀daràn, òótọ́ ni báwọn tí ń darán gbé AK-47 káàkiri, àwọn yẹn fi ń pa àwọn èèyàn sínú igbó káàkiri ni. Wọ́n á pàgbẹ́ sínú oko wọn, wọ́n á bá àwọn ìyàwó wọn lò pọ̀. Àwọn tí ń jìyàn gbé yàn láàyò níṣẹ́ jíjínigbé lásán ni, àwọn ọ̀daràn lò. So kì í ṣe àwọn tí ń dẹran ló ń jìyàn gbé, àwọn yẹn wà ní igbó ni. Ó ní kí náà fẹ́ fi ₦5 million ṣe, kí náà fẹ́ fi ₦10 million ṣe? Ṣé dandan ni kí wọ́n wà nílẹ̀ Yorùbá? Béèrè tí mo béèrè sẹ́yìn nìyẹn. Then ṣé gómìnà lẹ́tọ̀ọ́ láti dáàbò bo ìlú ẹ̀? Kí ni wọ́n ń pè wọ́n ní chief security officer fún? Bí wọn ò bá lè protect àwọn èèyàn tí ń bẹ lákàtà wọn, bí wọn ò bá lè gbẹnu ìlú wọn sọ̀rọ̀, gómìnà sọ̀rọ̀, ẹnìkan lásánlàsàn ó ń takò ọ̀rọ̀ gómìnà, ó ní gómìnà láṣẹ lórí ẹnìkankan.
Wọ́n fẹ́ràn jẹ́kọ̀ bàbá Fálàyé láì mọye ìgbà. Kí ni nǹkan tó yẹ káwa Yorùbá ó ṣe lọ́pọ̀? Pápápá ni mo fẹ́ ṣe. Lára tó yẹ kíran Yorùbá ó ṣe òun ni pé ká dín ẹjọ́ wẹ́wẹ́ àtàròyé lásán kù. Tá a bá gbọ́ wípé wọ́n ń jìyàn gbé níbì kan, tó bá rọrùn fún wa, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹjẹ́ àtọpa wọn. Tá a bá tọpa wọn, ẹjẹ́ àṣẹ lápapọ̀. Ntí mo wí ti yé ẹ̀yin, ẹjẹ́ àṣẹ lápapọ̀. Bá a bá fẹ́rin gún ọmọ ìyẹn ni lójú, ọba kan ò ní sá. Ká má record, ká má ṣe nǹkan kan. Ẹ wo tìlú, kí lórúkọ ìlú yìí ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n ní àrá ti pa màlúù rẹpẹtẹ. Ẹ̀ẹ̀mejì kọ́ làrá pa màlúù ń bẹ̀, àrá tó pa màlúù níbì kan Kogi náà. Ẹ kí ló dé tá a lè jẹ́ kí àrá ọmọ pa màlúù rẹpẹtẹ lọ? Nbí Yorùbá lágbára, ṣé bá a sọ̀rọ̀ débi ilẹ̀ yíyán? Ṣé bá a sọ̀rọ̀ níbi oko yíyán? Tí nǹkan bá ṣe màlúù ẹyọ kan ní Fúlàní lágbára. Bó bá jẹ́ ọ̀pọ̀ màlúù ló ṣe, àgbàjá òpin lọ́wọ́ oníjó, kò ní mọ ibi tí yóò ti bẹ̀rẹ̀. Tá a bá ṣe é collectively, yọjọ yẹ gbogbo wa ni o. A jẹ́ pé a dáàbò bo ọ̀la àwọn ọmọ wa. Ṣùgbọ́n tá a bá rí èyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Sunday Igboho nìkan, ó ń padà bọ̀ wá hàn tiwa o. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọlọ́gbọ́n ọmọ o, inú ẹ̀ ní tó gbé dodidi o. 1968-69, ogun Àgbẹ̀kọ̀yà, Ọlọ́run ní járí o. Wẹ́ẹ̀tì ẹ̀, Ọlọ́run ní járí o. Ẹnjìnìá Ṣèyí Mákindé, má ṣe nǹkan tó lè mú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó lè lead sí state of emergency ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Má bá wọn lọ́wọ́ nù pé à ń dúnkokò mọ́ Sunday Igboho. Yíya withdraw pátápátá. Sọ fún commissioner of police ń gbọ́kàn sọ lójú ayé ni o, ọ̀ sọ pé kí wọ́n mú o. Then àlàáfíà ó sì jọba nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sáà gbọ́ pé Sunday Igboho lọ kó wọn lẹ́rù, ó jí wọn lówó. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ o. Ẹ má gbàgbé wípé ètò ààbò, ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá kì í ṣe àdáṣe o, àjùmọ̀ṣe wa ló yẹ kó jẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pàá, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin civil defence, mọ̀ ń gbọ́ nígbà tí ọlọ́pàá kan ń sọ̀rọ̀ kan, wọ́n máa wọn ajínigbé kan, wọ́n ti ẹ̀fìbọn pa kan. Wọ́n fi oríṣiríṣi ìbọn tí wọ́n gbà lọ́wọ́ wọn, ẹ̀ta tí wọ́n gbà, oríṣi ẹ̀ta bíi mẹ́ta àbí mẹ́rin, tá a bá kó sínú àpò àlùbọ́sà yóò kún dáadáa, ìkọ̀ọ̀kan ó kún dáadáa pẹ̀lú ìbọn rẹpẹtẹ. Wọ́n jẹ́ kó yé wa pé wọ́n pa civil defence méjì lélẹ̀, tó túmọ̀ sí wípé àwọn tí ń jìyàn gbé èsì ọ̀gbọ́kú ni wọ́n kọ̀ láti dẹ́mi ẹnìkankan légbodò. Eléyìí náà ni mo fi ń sọ fún gbogbo ẹ̀yin security agent tó jẹ́ ọmọ Yorùbá, ẹ darapọ̀ mọ́ wa pẹ̀lú eléyìí ni o. Ẹ má sọ pé tiwa ni o, ẹbí tiyín náà ó wà nínú ẹbí tán lè jí gbé o. Akàndá ọ̀tán lẹ́nu ó kù síkún àgbà. Ntí mo bá wá lónìí nìyí o. Ká má lajú lẹ̀ kí wọ́n gbé Sunday Igboho, ká má lajú lẹ̀ kí wọ́n dún kòkò mọ́. Ẹ jẹ́ kí gbogbo wọn jáde ní ọ̀pọ̀ yanturu. Tán bá sọ pé IG ló ń threaten Sunday Igboho, ẹ já béèrè lọ́wọ́ IG, ṣé kò sí láyé láti gbà tá a ti ń pariwo pé wọ́n ń jìyàn gbé? Ọjọ́ wo ni wọ́n ti kéde Boko Haram wanted? Ọjọ́ wo ni wọ́n ti arrest Fúlàní darandaran kan? Ok, ẹni kìí ṣe ọmọ Nàìjíríà, then ẹ arrest wọn. Ṣé kìí ṣe Fulanization agenda òun náà ní ń bọ̀ yìí? N ti ń bẹ lẹ́mìí olórí ìlú ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ṣé kìí ṣe bẹ̀ là ń lọ yìí? Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Àkàndá ń òkè dọ̀rọ̀ sákọ̀. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook. Eléyìí tẹ́ wà náà ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Bí bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ já sọ̀rọ̀ +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ẹ má gbàgbé o, Ẹwà Èdè Yorùbá TV. Fẹ̀yìn tẹ́ bá fẹ́ràn àyọkà olóyin, ẹ darapọ̀ mọ́ mẹ́mbẹ̀. Àṣà Yorùbá TV mbẹ́mbẹ́, Òwe Yorùbá TV tẹ́ bá fẹ́ mọ̀wé, Oríkì Yorùbá TV tẹ́ bá fẹ́ mọ oríkì orílẹ̀ yín. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àájú wa ṣe o, báyìí gàrí o.